Ọmọ Yorùbá, ó ti dogun o, ó ti di wàhálà nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé àwọn àgbààgbà Fúlàní wọ́n ti fẹ́ extend agbára wọn sí Ilé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé wọ́n tún ti ń pinnu láti gbafẹ̀, nítorí pé wọ́n believe pé orísun Yorùbá nìyẹn. Táwọn bá ti lè rí Ilé Ifẹ̀ gbà, ó túmọ̀ sí pé àwọn ti lè control gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ gbọ́ bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, wọ́n ti pariwo síta o láti Ilé Ifẹ̀. Bàbá wa Ọ̀nìrìṣà, ikú bàbá yèyé, bàbá wa ti pariwo. Allegedly, bí mi ò sí níbẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé àwọn àgbààgbà Fúlàní wọ́n ti ń pinnu láti extend agbára wọn. Ṣe dẹ̀ mọ̀ pé bí agbára bí agbára làwọn máa ń wá? Wọ́n ti wá fẹ́ pinnu láti gba Ilé Ifẹ̀ báyìí, torí wọ́n mọ̀ pé táwọn bá gba Ilé Ifẹ̀, àwọn máa lè control ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bó ṣe ṣe fún àwọn Haúsá tí wọ́n fi gba orísun Haúsá, tó fi jẹ́ pé now nílẹ̀ Haúsá, a ò mọ àwọn Haúsá yàtọ̀ sí Fúlàní mọ́. Irú ọpọlọ, irú ète yẹn ni wọ́n mà tún ti fẹ́ lò ó, tí wọ́n fẹ́ lò fún wa láti fi gba Ilé Ifẹ̀ mọ́ wa lọ́wọ́. Allegedly, information tó kàn wá lára yìí, ó jẹ́ kó yé wa pé gbogbo ọ̀nà làwọn Fúlàní ń gbà láti fi mú Yorùbá mọ́lẹ̀, láti sọ sí oko ẹrú, ìyẹn oko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí information tí ó tẹ̀ wá lọ́wọ́ ni wípé àwọn àgbààgbà Fúlàní wọ́n ti ń rán àwọn èèyàn kó lọ máa ṣe alamí bí wọ́n ṣe máa gba Ilé Ifẹ̀. Allegedly, a gbọ́ pé bàbá wa Ọ̀nìrìṣà ti pariwo síta wípé ọmọ Yorùbá, tójú tìyẹ́ làparò fi ń ríran. Níṣẹ́ làwọn kan wọ́n ń gbìyànjú láti fẹ́ wá gba Ilé Ifẹ̀ máwọn lọ́wọ́ kí ó lè di titi àwọn Haúsá, ìyẹn àwọn Fúlàní. Òun rèé o tí bàbá wa Ọ̀nìrìṣà, ọba wa Ọ̀jájá Kejì Adéyẹyè Ògúnwùsì, tí wọ́n fi ń pariwo pé ìjáfara léwu, ọmọ Yorùbá ẹ gbà mí, Sunday Igboho gbà mí, má jẹ́ kí wọ́n gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Allegedly, a gbọ́ wípé àwọn àgbààgbà Fúlàní wọ́n pàdé àpò pọ̀ pẹ̀lú Sultan ní Sokoto láti kógun wọlé Ifẹ̀, láti gbalé Ifẹ̀ mọ́ wa lọ́wọ́. Òun ló fà á tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ Yorùbá tá a fi tètè wá pariwo síta ní kíákíá pé ọmọ Yorùbá, ẹ má sùn, àwọn ará bíi wọ́n tún ti fẹ́ gbèrú wá látẹ̀yìn. Allegedly, a gbọ́ pé bàbá wa Ọ̀nìrìṣà ń tètè pariwo síta. Òun làwa media tó jẹ́ ti Yorùbá náà ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ẹ má jẹ́ kó ṣe wá bó ṣe ṣe Ìlọrin, bó ṣe gba Ìlọrin. Òun ló jẹ́ ká máa tètè yá máa pariwo síta báyìí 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 lọ́wọ́lọ́wọ́. Pẹ̀lú bó ṣe ń gbìyànjú tí wọ́n ń plan ẹ̀, ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀ tí ó tètè tú àṣírí àwọn ará bíi, ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀ tó tètè jẹ́ ká mọ̀ pé èrò inú àwọn ará bíi sí Yorùbá ò dáa. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kò ń ṣe ní lọ́ ti ń plan ẹ̀, kò ń ṣe àná, kò kí ń ṣe èní ni wọ́n ti ń plan àti gbalẹ̀ Yorùbá, tó jẹ́ pé Ọlọ́run ni ò kí ń fún wọn ṣe. Now another plan wọn làṣírí wọn tún ti ń tú yìí o. Ṣẹ́dẹ̀ mọ̀ pé gbogbo ìgbà tí wọ́n bá ń kógun wá sílẹ̀ Yorùbá láti gbalẹ̀ wa, gbogbo ìgbà náà ni wọ́n máa ń bá wa náà lákọ, tó máa ń bá wa náà pé àwa náà dira. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé Ọlọ́run ò fi àwọn ọmọ Yorùbá sílẹ̀ rèé, nítorí gbogbo agbára wọn, gbogbo ète wọn náà làṣírí wọn gbà tú, làṣírí wọn tún ti tú báyìí báyìí báyìí. A dẹ̀ mọ̀ pé Àwọn alálẹ̀ àtúbọ̀ máa tú àṣírí àwọn ẹni bí wọ̀nyí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìran Yorùbá ò fìgbà kan túra lẹ̀, jagunjagun ni wá. Ìran Ọba Aládé wọn ò fi ìgbà kankan sùn lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí àti àwọn Fúlàní darandaran wọ̀nyí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lọ, ṣé ẹ mọ̀ pé àwọn agbésùmọ̀mí wọ̀nyí, àwọn àgbààgbà Fúlàní, wọ́n sọ ní sọ wípé àwọn ti gba odidi Haúsá. Fún díẹ̀ yìí, kò sí nǹkan kan táwùsá lè fi àwọn ṣe mọ́. Àwọn ti gba Haúsá gbé, kò dẹ̀ sí nǹkan tó lè yẹ. Wọ́n tún wá ń sọ ọ́ wípé báwọn ṣe ṣe ní Ìlọrin tó fi jẹ́ pé apá Ìlọrin ò lè ká anybody, àwọn làwọn ń darí ẹ̀, tó fi jẹ́ wípé Ìlọrin ti di ilẹ̀ Haúsá automatically báyìí for life ni, kò sẹ́ni tó lè bá wọn dù ú. Ojú yẹn lọ́wọ́ fẹ́ wò báyìí tó fẹ́ fi gbalẹ̀ Ilé Ifẹ̀ mọ́ wa lọ́wọ́, nítorí wọ́n expect pé Yorùbá máa slack bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé àfìgbà kankan túra lẹ̀, gúdúgúdú ni wá. Automatically báyìí, wọ́n wá fẹ́ jẹ́ kí àṣẹ kó máa wá láti Ilé Ifẹ̀. Táwọn bá ti lè gba Ilé Ifẹ̀, ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní Yorùbá, Ilé Ifẹ̀ làṣẹ àtagbára wà. Ìdí rèé tó fẹ́ fi lé àṣẹ àtagbára láti gbà lọ́wọ́ Yorùbá nílé Ifẹ̀, so that automatically tí wọ́n bá pa àṣẹ láti Ilé Ifẹ̀ tó ti jẹ́ ìran Fúlàní lónìí bẹ̀, ó ti kárí gbogbo Yorùbá pátápátá nìyẹn. Kò ní lè sí wípé wọn ò lè rí Yorùbá gbà mọ́. Á wá jẹ́ pé àwọn á máa dunnú pé àwọn ti gbalẹ̀ Yorùbá gbé. Ara àwọn itú tí àwọn àgbààgbà Fúlàní yìí tí wọ́n fẹ́ máa parè, tó fẹ́ fi Yorùbá dá lára, tó jẹ́ pé Ọlọ́run àti àwọn alálẹ̀ wa tí ò padà lẹ́yìn wa, òun ni ò fààyè gbà wọ́n. Àsìkò tá a dẹ̀ tètè pariwo síta yìí la gbọ́dọ̀ takú àwọn wèrè àgbààgbà Fúlàní. Ọmọ Yorùbá, mo láyọ̀ láti sọ fún yín wípé lẹ́yìn ìgbà tó lóyè Sunday Igboho tí wọ́n ti wọ ilẹ̀ Kwara, ní pìtìpìtì ti dé báwọn agbésùmọ̀mí, tó sì jẹ́ wípé ìrú ẹkùn ó ti wà nílẹ̀ Kwara to stay báyìí. Bẹ́ẹ̀ bàbá tún jẹ́ kó yé wa wípé àwọn máa rí wípé gbogbo agbègbè tí àwọn agbègbè Fúlàní ti sá lọ kúrò nílùú, gbogbo wọn pátápátá ni àwọn máa restore padà, nítorí pé táwọn bá ti fọ ìlú yẹn mọ́, kò ní séwu mọ́. Mo láyọ̀ náà láti sọ fún yín pé olóyè Sunday Igboho ti pe gbogbo àwọn Ọwá Onírè, gbogbo àwọn agbègbè Ọwá Onírè, àwọn èèyàn tó ń gbé níbẹ̀. Bàbá wa, ṣe mọ̀ pé ìlú yìí ti dahoro? Ìlú yìí, àìmọye ìlú ibìkan nínú Kwara tó ti dahoro, tó jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ti sá fún àwọn agbésùmọ̀mí tán, tó yẹ pé tẹ́ ẹ bá lọ báyìí, ẹ rí i pé kò sẹ́jẹ́ nínú ìlú yẹn, nítorí pé agbésùmọ̀mí ti ń control bẹ̀. But now, olóyè Sunday Igboho, wọ́n ti wọ bẹ̀. Gbogbo àwọn ìlú yẹn pátápátá ni Sunday Igboho rí i pé àwọn ń restore, àwọn ń gba gbogbo bẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Náà gbogbo ẹ̀yin Ọwá Onírè tẹ́ ń gbé lágbègbè bẹ̀ tẹ́ ẹ ti sá lọ, ẹ máa padà sílé o, nítorí pé Májàsọ́lá Ìgbòho Òòṣà ó ti bá yín fọ ìlú yín mọ́, ó ti fọ agbègbè yín mọ́, ẹ ò níṣòro. Tó ẹ̀yin èèyàn wa, ní ìdójú báyìí lọ lórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV. A máa bẹ ọ̀bí ẹni bẹ́ṣú, ẹ bá wa like, atẹ́lẹsẹ̀ ó sì má bẹ̀nà wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá láòdì dé, ẹ subscribe, ó máa láàní débà láfín kí wípé Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá.